Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ní Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ara wa ni. Gbogbo wa la ní ìwà ìkà nínú, gbogbo wa la ní ìwà dáadáa nínú. Human beings Ọlọ́run dá, we are split into two, whether good or evil. But the most important thing tí ó máa ń ṣẹlẹ̀ ní ayé wa ni pé èwo la choose láti ṣe. Kò sẹ́ni tí kò ní wà ìkà nínú o, kò dẹ̀ sẹ́ni tí kò ní wà dáadáa nínú, because something táwọn òyìnbó máa ń pè ní fight, fright or flight, adrenaline wa tó bá come into effect, we can choose what to do, because tí èèyàn bá fẹ́ attack wa ń sìn, a ní right láti defend ara wa. So gbogbo wa la ní kíní yẹn nínú. So mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa part I choose láti ṣe. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Kò sí ẹni tí kò ní ìkà nínú o, kò dẹ̀ sí ẹni tí kò ní ìwà dáadáa nínú, but n ta bá fẹ́ la máa ń ṣe nígbà míì. Then upbringing wa ń gbà míì, ó máa jẹ́ ká mọ̀ pé nǹkan tó fi tọ́ wa ni mo mean pé ṣé dáadáa ni ká ṣe àbí burúkú. Ẹlòmíì, àwọn parents ẹ̀ ìkà ni wọ́n. She or he might grow up to be ìkà bíi tiwọn, or kó choose pé "I don't want to be like my parents." A ti rí àwọn obìnrin míì tó yẹ pé iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe, tó yẹ pé tó bá bímọ, ọmọ yẹn will grow up to be aṣẹ́wó, or kó decide pé mi ò fẹ́ ṣaṣẹ́wó, or àwọn parents mi tó ń lo illicit drug, or tó ń mutí àmupara, or tó wà promiscuous, or tó yẹ pé wọ́n máa ń purọ́, or èmi tó máa ń jalè. So it's what we choose to do ni mo fẹ́ sọ̀rọ̀ nípa èyí. And there's limit to human endurance, because mo ń bá èèyàn kan sọ̀rọ̀ ní ló wá ní àṣà ni èèyàn kan. Mo wá sọ fún pé kò sẹ́ni tí ò ní àṣà nínú, kò sí ẹni tí wọ́n máa ti ọwọ́ bọ̀ lẹ́nu tí ò ní géèyàn jẹ. But tí a bá rí èèyàn tó yẹ pé ó wà calm, tó yẹ pé ó rọra ń lọ, ìyẹn ò mean pé tí wọ́n bá push ẹ̀ to the limit pé kò ní jà. A lot of people will fight because wọ́n ti lay boundaries fún àwọn èèyàn nígbà míì pé ẹ má exceed boundaries yìí, and some people, they will exceed it, and nǹkan tó máa ṣe ni pé they will fight to claim their right. Then ìgbà míì, nǹkan tí èèyàn choose ló máa ń determine outcome nǹkan tí èèyàn ṣe, because tí èèyàn bá ń wo TV, tó ń gbọ́ news, ẹ̀rẹ́ lòmíì wọn á ló lu ìyàwó ẹ̀ pa, ẹlòmíì wọn á ló lu ọkọ ẹ̀ pa. Àná sì mo sì rí nínú news lady kan tó condemn to death, ó starve ọmọ tó bí, ó starve to death, and ìgbà tó dájọ́ fún pé wọ́n kọ́ pòun náà ni, there's no remorsefulness on her face. She's like she's numb, because psychologically some people are not there láti comprehend pé nǹkan táwọn ṣe is right or wrong. Torí ẹ̀ la máa ṣe rí àwọn míì tó máa claim insanity ní court, and not all of them are insane. They just claim that bóyá wọn ò ní pa wọn àbí wọ́n máa fi ẹ judge máa dájọ́ pé kó mú wọn lọ sí rehabilitation facility or kó fi wọ́n sí medication. But nǹkan tí mo sọ fún onítàn yẹn pé kò sẹ́ni tó ní àṣà nínú, kò dẹ̀ sẹ́ni tó lè búyàn, especially irú àwa tá a wá láti Ìbàdàn, tá a gbé ní Ìbàdàn. Èèyàn lè búyàn, but èèyàn kàn choose pé èèyàn ò fẹ́ búyàn ni. But ìyẹn ò mean pé tí wọ́n bá push yàn to the wall, èèyàn ò ní búyàn. Èèyàn máa búyàn, because ìyẹn wọ́n ní when you push people to the wall, wọn ò lè wọnú wall, so they will just turn back and retaliate. And sometimes nǹkan tí a kì í fi ṣe nǹkan burúkú ni pé our relationship with God, religion, because to me religion is kindness. Kì í ṣe pé tí wọ́n bá lọ kú sí church, because I've seen a lot of people tó yẹ pé wọ́n lọ sí church 24/7, they know everything about the Bible. I know a lot of people tó yẹ pé they are Muslim, wọ́n ń kírun lẹ́ẹ̀márùn lójúmọ́, but they are evil people. And some people, they are not going to church, they are not Muslim. Some people, they don't even believe in God, but they have good relationship with somebody, pé ẹ má jẹ́ ká ṣèkà, ìkà ní repercussion, and they believe there's something called karma.
They believe that there's something that people say that you shall reap what you sow. So wọ́n máa ń cultivate idea yẹn pé nǹkan tí n bá ṣe, ó lè padà wá bá mi, ó lè wá padà wá bá àwọn ọmọ mi, ó lè padà wá bá àwọn ẹbí mi, ó lè padà wá bá ọkọ, ó lè padà wá bá aya. Torí ẹ̀, some people, they decide to be good. Nobody is perfect, that's not what I'm saying, but ẹlòmíì, kó tó hurt èèyàn, á ti gba oríṣiríṣi oríṣiríṣi lọ́wọ́ èèyàn. Some people will even call them names like ọ̀dẹ̀ ni, and some people, they will tell you pé àlejò yẹn, ọkùnrin aṣa ni, because irú wọn, wọn ò lè gba nonsense. But the only thing tí mo kàn fẹ́ sọ ni pé tí èèyàn bá wà calm, ẹ má yẹ ká máa tọ́ wọn, ẹ má yẹ ká máa fi ọ̀bọ lọ̀ wọ́n, whether in relationship, ó lè jẹ́ aya, ó lè jẹ́ ọkọ, ó lè jẹ́ ọmọ, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ tí èèyàn bá gbé, because some people, they will be calm until you push them to the limit. Irú wọn ló máa bínú tó yẹ kó máa bà gbogbo nǹkan jẹ́. They are not thinking of the outcome of the action. They are not thinking of the repercussion, nǹkan tó máa ṣẹlẹ̀, but people have pushed them to the wall. Mo ti rí ìyàwó tó yẹ pé ó nag ọkọ ẹ̀ títí tó yẹ pé ọkọ ẹ̀ fi lélẹ̀ fún because he chose not to beat her. Mo dẹ̀ ti rí obìnrin náà tó ọkọ ẹ̀ fìyà jẹ títí títí tó yẹ pé ó take care. At a certain point, she cannot take it anymore, she seek for divorce. But ká má máa sọ pé nítorí pé èèyàn calm, wọn ò lè bínú. Kò sẹ́ni tó lè bínú nínú wa. The only thing ni pé ká má ṣínú bí, ká má bínú tó yẹ pé a máa ṣe ọmọ làkejì wa láìda, ká má dẹ̀ máa mọ̀ọ́mọ̀ ṣèkà. But gbogbo wa tí Ọlọ́run dá sáyé yìí o, la ní evil and good in us. The only thing ni pé èwo la choose láti ṣe nínú gbogbo àwọn kìíní, torí mò ń bó nítàn yẹn sọ̀rọ̀ ni. And people, they don't take nonsense. Ìyẹn ò mean pé they are bad people. Some people, they will take nonsense, but to a limit, and some people, they will take nonsense forever. Bọ́lọ́run ṣe dá olúkálùkù ọ̀tọ̀ ni. But ẹ má jẹ́ ká yan ọmọlàkejì wa jẹ, ẹ má yẹ ká fi ọ̀bọ lọ́mọlàkejì wa. Nǹkan tí àbá nígbà, ẹ má ṣe ká ṣe fún ọmọlàkejì wa. But kò sẹ́ni tó lè bínú o. Some people will see me pé mi kì í bínú. Kì í pé èèyàn kì í bínú. The only thing pé you take and take and take, and after a while you said, "I'm done. Kò sí nǹkan tó ń tàn yẹn fẹ́ sọ mọ́. I'm just done," and you move away from them, because peace in our life is very, very important. Peace is like medication. Tọkàn wa bá balẹ̀, ara wa balẹ̀, blood pressure wa lọ sílẹ̀, blood sugar wa lọ sílẹ̀. That's why some people choose peace over drama. But nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn ni pé kò sí ẹni tó ní àṣà nínú o, kò dẹ̀ sí ẹni tó kì í bínú. But Ọlọ́run má yẹ ká bínú tó yẹ pé ó máa kó wa sí wàhálà. Ọlọ́run ò ní jẹ́ ká bínú tó yẹ pé a máa ṣẹ̀wọ̀n lé lórí. That's all, because anger sometimes is danger. Tí wọ́n bá yọ kí wọ́n fi dí sí iwájú, anger is danger. That's why some people, some of us, we chose to be calm. That's why èèyàn kàn máa rí èèyàn tó yẹ pé kò kí ń sọ̀rọ̀, kò kí ń sọ̀rọ̀, ìjọ kan kàn máa sọ̀rọ̀, ẹ wò pé, "Ah ah, the dead has risen," because there's a limit to human endurance. Mo fẹ́ fi ìgbà tá a wà ní London in the 80s, mo ní ọ̀rẹ́ méjì, because I used to have male friends. Ìgbà tí mo dé America ni mo bẹ̀rẹ̀ sí ní female friends. I love having male friends because it's less drama. So àwọn ọ̀rẹ́ wa, ìkan nínú wọn oníjàgídíjàgan ni. He loves to fight, he loves to insult people, and the other one, kò sí nǹkan tí èèyàn ṣe fún, ó máa máa wò ni. So àwa jáde ńjọ́ yẹn, mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń jà nìyẹn. Unbeknown to all of us, unbelievable, ní tó máa ń quiet yẹn, ó na ní tó máa ń pariwo yẹn, ó nà tó yẹ pé ó dákú sílẹ̀ lẹ́ni. Gbogbo wa lanu pé, ah ah, mi ní dárúkọ bọ̀bọ́ yẹn, but ó ní nickname. I'm not going to mention his nickname. Pé ah, pé bọ̀bọ́ yìí burú ní àwọn kan tó wà ń bẹ̀ pé, ah, ṣáà mọ̀ pé ó burú ni, pé ó burú, but it takes him a lot for him to retaliate tí ó bá ṣẹ̀.
Torí ẹ̀ la ṣe máa rí ẹlòmíì tó yẹ pé ó máa bínú báyìí, ó kàn máa fọ́yàn létí ni, onítọ̀hún yẹn máa kú. Ẹlòmíì, nǹkan tó ti rí nìyẹn. Ó ti rí ibi tó ti ṣèyàn kan léṣe ní ojú ẹ̀ rí, ó ti rí ibi tó ti fọ́yàn kan létí tó yẹ pé kò dìde mọ́. That's why she choose to be calm. But ẹ má jẹ́ ká máa tọwọ́ bọ̀yàn lẹ́nu, ká máa rò pé wọn ò ní bínú. Kò sẹ́ni tó lè bínú o. Kò sẹ́ni tó ní àṣà nínú. Kò sẹ́ni tó ní pé ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀bú nínú. But when people chose to be calm, ẹ má jẹ́ ká máa ti ọwọ́ bọ̀ wọ́n lẹ́nu, because ẹlòmíì, ẹ̀ tí ọwọ́ bọ̀ lẹ́nu, ó máa ń rún ìka yẹn jégéjégé ni. And some people, wọ́n ní integrity. Nǹkan tó bá ní ṣe, wọn ò ní ṣe. Nǹkan tó bá fẹ́ ṣe, wọ́n máa ṣe. But sometimes mystery love companies, let us avoid drama, let us avoid toxic relationship. But upon everything, kò sẹ́ni tó lè bínú. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ̀ ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.